Ìyá Ọládélé ò sọ Ọládélé dànù ló fi jèrè Ọládélé ọmọ Akin. Ńlẹ́yẹ̀ẹ́yẹ́ mi aya Ògúndípẹ̀. Abiyamọ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ màmá mi ni. Abiyamọ lọ́jọ́ gbogbo. Abiyamọ tí ń gbọ̀hún ọmọ tí ń ta tí wéré. Màmá Ọládélé, Prophet Ọládélé Ògúndípẹ̀ ni mò ń ké sí. Màmá Prophet Ọládélé Ògúndípẹ̀ ni mò ń bá sọ̀rọ̀.
Beautiful Saturday afternoon at the Tainet Event Center at Alakuko, Lagos. Oh, some may say Ogun State, but they have boundary to Lagos. So we definitely do assume that we're still inside of Lagos. And somebody great, one great woman, a great mother, a great prayer warrior, a woman of high repute, and a woman who is a true mother indeed, has gathered all of us together today to celebrate. It's her 70th birthday. I'm talking about no other person but Deaconess Dorcas Risikat Ogundipe, the woman, the great woman who birthed Prophet Israel Oladele Ogundipe. This woman is celebrating her 70th birthday today, and it has been the desire of the children to put together a birthday party to just celebrate their mother for the great feats that she had done for them. Before now, she had brought them from where they were when they were kids, looking back, and she has today, she is surely enjoying the fruit of her labor. So you can see it's a beautiful hall, well decorated, and I must say no expense was spared in putting together this event. Guests are beginning to arrive, and definitely the marketplace is right here to witness exactly what this event is going to bring to you. Stay tuned as we give you details on this great event put together by the children, by the Ogundipe children, for their mother who clocked 70 today. Mothers are angels sent into a child's life to nurture, raise, and tutor them. They are our champions, our greatest support, our encourager, our biggest fan, prayer warrior, our best friend, our closest confidant, our friend in time of need, the person you cry to when things seem not to be going on fine, the one who is most concerned about you. Mothers are stars, stars in our lives, stars around us. They are the stars that you see when you wake up in the morning as a little boy. They are still the stars that you see when you sleep at night as an old man. All through life, we experience the joy and the peace that comes with having a mother. So it was not surprising to see a son celebrate his mother on the 17th of August 2019 at the Tainet Event Center, Alakuko, Lagos. I am talking about no other person but the General Overseer, the pastor in charge of the CCC Genesis Global, Prophet Israel Oladele Ogundipe. He spared no cost in showing the world how much he loves and values his mother.
I mean, I'm not going to stop talking about it. And I've really been looking at it as a way of showing appreciation to her, not only for today, yesterday, today, and tomorrow. And I called my siblings together. Let's celebrate Mom, and let's give her a surprise birthday party celebrating the 70th, because it's not a simple thing. She went through a lot. She's been through a lot. And I actually said to myself, as long as I'm alive, I will live to be celebrating her every year. So I've been celebrating her every year, but we're just trying to want to make this one a mega celebration, marking the 70th. Some people offered me a Eko Hotel, some people offered me Sheraton Hotel, and a lot of people offered me big, I mean, them, I'm going to use this all, because then there was a building on this particular plot of land where we have a buka and a canteen like that. And my mother used to come here to wash plates for them.
So the owner of the canteen, the owner of the land, sold the land to the owner of this hall. And I decided that same hall where my mother was a cleaner for them, where she used to wash plates, and the same street that they've known her to be the most poorest is the place I'm really going to celebrate her. And that's why we're just doing the whole thing around here for everyone who used to know him with, I mean, you used to know her with one clothes for 4 years, for years, that many times she will walk barefooted, no shoes, no slippers. I mean, they are able to see the glory of God now. And this hall, I know when she gets here, she's going to be surprised because she will definitely remember what she was doing here then as a cleaner, cleaning the canteen, washing plates and all of that for them.
May I meet you?
My name is Babatunde Light Ogundipe.
Ogundipe, Ogundipe. Are you related to Mama in any way?
Definitely, I'm the fifth son of the family.
Son?
Yes.
Boys?
Okay, I'm the fifth child, the second son. We are just two boys.
Just two boys.
Yes.
Oh, okay. So you're the only son apart from. So I saw that picture where you were standing beside your brother.
Okay.
All right. So tell me a little bit that you know about your mom.
My mommy is a very prayerful person. She's a disciplined person. She's an hardworking person. She loves people. She is God-fearing. She's into serving people and serving God. She dedicates her life to making impact and touching lives. And that makes me fulfilled. That is the most interesting part about her. She's very prayerful and she loves children.
And how many grandchildren have you given her?
I'll lose count to. At least there should be 10 or thereabout, 10 or more.
That you have given her?
No, myself? No, I'm hoping to give her one soon.
Okay, so what's the biggest desire that Mama has for you right now?
Yeah, waiting to see my wife. And I told her I've been taking time to get the right person that will be like my mom. So I'm not in a rush anyway, though I'm not young anyway, but at the same time, I want to take my time so that I can get a perfect match, just like my mom.
Perfect match. And you said there's something you call your mom.
Something I call my mom. My mom is my pastor. She's my teacher. Yes, because everything she has said concerning me, concerning my siblings, came to pass. So I never believed though initially, but now I can see that God is faithful and she didn't lie. Yeah, definitely.
What should we look forward to today at this event?
Fun, fun all the way, because I'm going to dance all through. I want to see that happiness in the face of my mom and my siblings. This is like a family get together, so expect the best.
It was her 70th birthday on the 14th of August. Being a weekday, the children came together, led by the firstborn, Prophet Israel Oladele Ogundipe, the man the whole world knows as the unstoppable Genesis, and put together a party that many would remember for a long time.
So stay where you are and listen to this. Hear this story, and we're going to use it to pray. My mother will not remember this while we are using hall, this hall. When we came to Alagbado, that we went to Ebenezer, all this place, gbogbo àdúgbò ìdésàlẹ̀ igbó ni. We're supposed to go to Sheraton to do the party. Oh, Eko Hotel is nothing to the glory of God. I'm not bragging, I'm not making mouth. But mo kàn fẹ́ kán fìlì pé orí ilẹ̀ yìí máa mi ò lè rántí mọ́ o. Èmi làkọ́ bí sòun máa rántí dáadáa. Ó ní bíódì kan tó wà lórí ilẹ̀ yìí gbà yẹn. Màmí máa ń fẹ́ gbúre wá sórí ilẹ̀ yìí. Á wá lọ ta gbúre yẹn lóṣòdì. Ó máa ta gbúre yẹn ní 10 naira. Torí kí màmí bá máa nà ọ́nà owó yẹn, á wá fẹsẹ̀ rìn. Orí ilẹ̀ yìí gangan gangan. Orí ilẹ̀ yìí gangan. Bíódì kan wà ń bẹ máa màmí bí a báyọ̀ sọmọ ọ̀dọ̀ báyọ̀ ṣe. Ó níbi kan tí màmí ti máa bá wọn fọ láìlọ́n. Wọ́n pè ní Bracon Company. Bàbá tó ní company yẹn ti wá pray church wa rí. Ó wá ń bèrè kí mọ́mí yìí dààmú náà wà. But mo rántí pé severally ni màmí máa fẹjọ́ sùn ní pé wọ́n kàn máa dédé lé àwọn dànù níbi táwọn ti máa ń fọ láìlọ́n yẹn. Láìlọ́n wọn ló ń fọ láìlọ́n táwọn àwọn èèyàn fi mú mi kù. So orí ilẹ̀ yìí ni wọ́n ti máa ń ta àwọn nǹkan yẹn, màmí ò lè rántí mọ́. So if I wanted to take her to Sheraton or Lagos State, anything or anywhere in Lagos State, that's nothing to the glory of God. But mo kàn decide pé ibi tó ti mọ̀ lólóṣì, tó ti pè láláṣọ kan, tó ti pè lóníyà, where they have said nothing good will happen from her. And that same street where they mocked her, where they said to her that they abused my mother and they said to her that she was the one that goes to church most.
And she happens to be the poorest. Pé òun ló ń lọ church jù, òun dẹ̀ ló yọ olóṣì jù. Àbúrò mi, mummy mi ló tọ́, ọjọ́ tọ́ wa, òun ò mú food tiẹ̀. Kò sówó food ní ṣèbí mummy wa lójókòó yìí. Mummy mi máa wá fọ kókò, á fọ sínú omi, á wá fi rọ́. So òun ò mú food. So listen to me, if I want to pray today, it's not about the money you want to spray. It's not about the money you want to give to my mother. It's about appreciating her. So that's why I said, instead of going to Lagos, going
Mama arrives in grand style.
Ọládélé dànù ló fi jèrè Ọládélé ọmọ Akin. Ńlẹ́yẹ̀ yé mi aya Ògúndípẹ̀. Abiyamọ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ màmá mi ni. Abiyamọ lọ́jọ́ gbogbo. Abiyamọ tí ń gbọ̀hún ọmọ tí ń ta tí wéré. Màmá Ọládélé, Prophet Ọládélé Ògúndípẹ̀ ni mò ń ké sí. Màmá Prophet Ọládélé Ògúndípẹ̀ ni mò ń bá sọ̀rọ̀. Màmá mi o, abiyamọ lọ́jọ́ ọjà, abiyamọ tí ń dúró tọmọ, abiyamọ tí ń wo ọmọ pẹ́pẹ́pẹ́ tí ò ní wò pé bóyá òun ló bí àbó òun kọ́ ló bí, á dúró lẹ́yìn ẹ̀.
She was led into the hall by her son.
At this junction, we are supposed to have done this, but we are doing it now. Yes, the triumphant entry of the great icon, the great celebrant. Ladies and gentlemen, let's make welcome the reason for the season. A standing ovation. If you are not standing, please remain standing. Let all of us remain standing now. I'm talking about no other person but the mother of so many, the Deaconess Dorcas Risikat Ogundipe, JP, the entry, triumphant entry, and the grandchildren. A round of applause, let's see hey!
Accompanied by the baby of the Ogundipe family, Maria, and her grandchildren who never allowed her a moment alone on the stage, showing what a wonderful grandmother she is to all of them. The opening prayer was said by Prophet Femi Soyoye, the very same man Deaconess Dorcas Ogundipe handed over her son to Prophet Israel when he was a young talented boy. Having
Hallelujah, Hosanna, Ebenezer, kò gbẹnu wa kan. Jésù Kristi Olúwa wa.
Guests and the celebrant were treated to music from Evangelist Ebenezer Obey, who happened to have been Deaconess Dorcas Risikat Ogundipe's late husband's favorite musician. Many of the guests could not stop talking about the humility of the celebrant, a trait they all confessed her son possesses as well.
Ọ̀rọ̀ pẹ̀lú màmá kì í ṣe ọ̀rọ̀ 10 years, kì í ṣe ọ̀rọ̀ 10 years.
Ṣe rí mọ́mì wa, wọ́n jẹ́ èèyàn kan tó nice. So ẹni ìṣòro tó bá gbé lọ sọ́dọ̀ wọn, wọ́n máa press ẹ̀ dáhùn ni. Wọ́n á tún fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ẹ débi pé tó bá ti gbá ìrònú débẹ̀, ó máa rẹ́rìn jáde ni. Tọmọdé tàgbà náà dẹ̀ ń kó mọ́ra, wọ́n ń ṣe ẹni tó kanra. Tó bá dé ṣọ́ọ̀ṣì báyìí, tó bá tẹ̀ wá ṣọ́ọ̀ṣì jọ́ kan, àwọn tí ṣọ́ọ̀ṣì wá fẹ́ lè kó gbogbo ra wọn á béèrè pé àmọ́ mi ṣé kò sí tẹ̀ fi wá sí ṣọ́ọ̀ṣì. So wọ́n nice gan-an, kò sí ẹni tó bá ṣòro lọ síbẹ̀, inú ẹ̀ máa dùn jáde ni.
Known her now for a few years back. I know her as a good mother. She's much, much older than me. I know her as a good mother. Ìyá tó jù ìyá lọ, abiyamọ tòótọ́, ìyá ọmọ, ìyá rere, ìyá ni wúrà, ìyá tá à ń pè tó ń dáhùn, ìyá tó mọyì ọmọ, ìyá tó jìyà nítorí ọmọ, ìyá tó wá ń jọrọ̀ ọmọ lọ́wọ́lọ́wọ́, tó sì tún jẹ́ wípé yóò jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́, ìyá tọ́mọ ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, tọ́mọ ò jẹ́ kó ráre, tí ò sì ní ráre mọ́ ní gbogbo ọjọ́ ayé ẹ̀.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé màmá tó jìyà lórí ọmọ ó ń jọrọ̀ ọmọ lénìí. Mo wá gbàdúrà ní orúkọ Jésù, bí màmá yìí ṣe ń ṣọjọ́ òbí lọ́jọ́ òní kò ní dẹni àwátì.
Àmín Jésù.
Ẹ̀mí gígùn àti àlàáfíà Olúwa yóò fi jogún fún un.
Àmín.
Màmá tó dáa ní o. Lẹ́nu ìgbà tí mo ti mọ̀mọ́ yìí, màmá yìí gentle, ó ṣe sùúrù, ó dẹ̀ nítẹríba, ó dẹ̀ nítẹríba, kò mọ ọmọdé àgbà, bó ṣàgbà bó ṣe ọmọdé ló máa tẹríba fún wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ bó ṣe ń ṣe bẹ́ẹ̀ náà lọmọ ẹ̀ ṣe ń ṣe. Ọmọ ẹ̀ ń ṣe fónílé, ó ń ṣe fàlejò, ó ń ṣe fàìláìní, ó ń sọ lórí burúkú dolóríire. Èmi ò rírú ẹ̀ rí o.
Mother.
You have come here to celebrate your At 70.
My mother. Right.
A little bit about Mama.
Say that again.
Tell us a little bit about Mama.
Hey.
Because you grew up in the same, I mean, you watched Mama raise her children.
Mama, my mother is a easygoing woman, easygoing mother. Ara wọn gba ìwọ̀sí. I have never seen her one day get upset. To me.
And you've known her for how many years?
Oh, over 20 something years. Before Genesis become what he is today.
Wow.
Kọ́jà ni pé ah, màmá bí.
Màmá wa kọ́ wa ní nǹkan mẹ́ta. Mo lè pè ní méje, but máa sọ díẹ̀ nínú nǹkan tí wọ́n kọ́ wa. Tèmi náà dẹ̀ jàǹfààní ẹ̀, tèmi náà dẹ̀ tún kọ́ Genesis. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ní gbogbo nǹkan tá a bá ń ṣe, a gbọ́dọ̀ tójú bọ̀ nǹkan ní nǹkan. Wọ́n sọ fún wa wípé ẹnì mi ẹ̀ka bá wà ká má máa ṣọ́ àfíà sálá.
The party wouldn't be complete without prayers for the celebrant. It was a Christian gathering, and the special prayer session was led by her pastor, Prophet Akinola Fashawe.
Ẹni bá ló máa sun ẹkún ẹlẹ́ẹ̀kejì, bí èmi bá jẹ́ ikọ̀ Ọlọ́run alààyè, ìrora tó fi bímọ, ẹkún tó fi tọ́ wọn, ní àárín ìṣẹ́jú, ẹni bá gbé ọwọ́ náà lórí ọmọ rẹ ni, lórí àgọ́ ara rẹ ni, á jáde láyé fún ọ. Èmi sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè, màmá, ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Àwọn kan mo lọ gbàdúrà fún ọmọ mi kan, ó kọ́ ilé. Mo wá wo ilé tó wà níwájú ẹ̀, mo rí àwọn èèyàn wọ́n wọlé. Mo nílé yìí máa fọ́ èyí o. Wọ́n ní ọmọ kan ló kọ fún ìyá ẹ̀, ó ń bọ̀ láti Àbújá lánàá, ó lásìdẹ̀ntì, ó dẹ̀ kú. Ah, màmá, ẹni bá wù ẹ́ ṣùṣùṣù lórí ọjọ́ tó yẹ kó o ní ìsinmi ni kó o dààmú. Bí èmi bá jẹ́ wòlíì Ọlọ́run alààyè, á jáde láyé fún ọ.
The guests from far and near gathered to celebrate Mama Ogundipe at 70. Veteran evangelist Ebenezer Obey also thrilled the guests with various rendition of his songs. Today it was, many mothers surely would use this great woman as a prayer point, asking that the Almighty God Gives them the opportunity to be celebrated by their children like the Ogundipe children have done for their mother. The vote of thanks was given by Prophet Israel Oladele Ogundipe, who tasked everyone to not leave the venue without dancing with his mother.
Family, with my siblings, all of us, God will use your children to lift you up. Finally, don't live without celebrating my mother. Don't live without dancing with her. Don't live without rejoicing with her. Thank you so much. Thank you all over the world. Thank you everyone watching me all over the world. I wish I had a lot. I mean, time to talk to you. God bless you as you are blessing my mom. Let us start.